Ẹ hàn ni. Mo dẹ̀ tún ṣe máa wọ lọ́dún yìí náà. Mo lọ party kan lẹ́jọ́ mẹ́ta, ìnáwó ni. Mo wá bọ́lẹ̀ nínú mọ́tò mi yẹn, bọ́ọ̀sì yẹn náà. Mo wá wọ inú kórópè. Mo wá sanwó àwọn èèyàn tó wà nínú kórópè yẹn kan bọ́lẹ̀. Kórópè ló wá gbé mi débi ìnáwó yẹn. So àwọn èèyàn wọ̀ kí mi mo bọ́lẹ̀. Ẹni nínú Genesis, nínú Genesis, Genesis. Oníkórópè yẹn gan kò sọ̀rọ̀ tó fi gbé mi débẹ̀. Ó wá park, kò wá lọ.
Why?
Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Why? You can still do your stuff without allowing me to pay attention to it." I'm a very sensitive person. So ó náà fẹ́ wò pé ṣé mi lòun gbé ṣá, òun kàn fẹ́ bẹ́ẹ̀ mi pé kó jẹ́ òun náà lòun máa gbé mi padà sí bus stop yẹn, torí ọkùnrin pé mo bọ́ lẹ́nu mọ́tò tí mo wà. Ó dẹ̀ gbé mi, and I found joy that they did so, and God said I should bless him, and I blessed him. So that is why I'm talking about the prophetic. Wọ́n máa rí sí ẹ lóòótọ́, ṣùgbọ́n kí ni wọ́n gan rí síra ẹ̀? Àìmọye èèyàn náà tó wá rí sí pé ó máa ṣoríire, tó lọ fẹ̀yìntì, wọ́n tún wọ́n máa ṣoríire. Ìwé kò kà,
Iṣẹ́ kò ṣe.
Iṣẹ́ kò kọ́, wọ́n sọ pé ó máa pàdé aláàánú kan. Ẹ̀yin ò mọ̀ pé alágbe ò kì í yó. Bẹ́ẹ̀ ni.
Alágbe kì í yó.
Alágbe òun yó toró máa dúró de wọ́n máa fún mi, wọ́n máa fún mi.
Wọ́n máa Fún mi.
Run away from entitlement mentality. I was there for him. I did this for him. He's supposed to help me. Come on, you have to make up your mind to grow. You have to build yourself for toughness. Don't expect anything from anybody. Nobody is owing you anything. Don't sit down waiting that somebody is going to help you somewhere. No one is going to help you. Ladies that are waiting today fixing eyelashes instead of them to fix their life or lives, they are waiting for one man that will fix their lives. What have you brought to the table? Tọkùnrin bá bèrè lọ́wọ́ ẹ̀, wọ́n náà bèrè pé table lòun náà ni. Nobody's ready to carry someone who is a burden. You need to be a blessing and not a burden. Wọ́n á ní o máa dín láláyé, o ò gbàdúrà, o ò kọ́ṣẹ́, o ò kàwé, o ò develop ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló tún fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Lóòótọ́ lọ́n rí ipò máa dán lọ́la, ó fetí gbọ́ ni, ó lè kúkú bí olóṣì. Torí ẹni tẹ́ fún ní 1 million àbí 10 million tí ò handle 100,000 rí, á ṣe owó yẹn nù.
Báṣubàṣu.
So when you see people today giving people money to impress people, don't do anything to impress people. You will be depressed. Don't beg for few things in life. Number one, don't beg for love. Don't beg for relationship. Don't beg for money. Think, kí lèmi gangan lè ṣe tí mo lè strive láti dókè. That's why I cut entitled people out of my life. Ìgbà tá a jọ wà, ẹ̀ ń gba ayé ìgbà yẹn, mo dẹ̀ mọ́ ńgbà tí ìyà ń jẹ́ o. Nísìnyí, wá ṣe bẹ́ẹ̀ ń pé kò rí wa. Jọ nígbà tí ìyà ń jẹ mí yẹn, ṣé ìwọ rí mi ńgbà yẹn? Nobody's owing you anything. So that's why you need to cut off unproductive people out of your life. Cut off people who are full of stories that want to take advantage of you out of your life. Stop surrounding yourself with unproductive people. That you're in my life and you are loyal to me does not mean you are responsible. Loyalty without responsibility is a relationship that is unproductive. Why would you be loyal to me and you are not productive? You have to be productive. So if you want to be productive, you have to be selective. Select what you say, select what you see, select what you hear, select your relationship, select what you do. I'm a celestial shepherd, and this is where God has called me, and I have to stay as where God has called me and must be led. So tó bá sọ pé ó máa ṣoríire, ìwọ náà tẹpá mọ́rin àjò ẹ̀. Wọ́n ní èmi ò ní ṣoríire, mo padà ṣoríire. Mo fẹ́ máa sọ rere tọ́lọ́run ti ṣe fún mi, mo fẹ́ sọ oore tó ń ṣe lọ́wọ́, mo fẹ́ sọ ètò tó wà nílẹ̀ tó ń ṣe lọ́wọ́. Torí ìrìn àjò mi àná kò jọ oríire mi èní. Oríire mi èní ó dẹ̀ kéré sí oríire mi ọ̀la. Tí bá sọ lára àwọn story mi ń sìn, a kò máa rí inú movie ni. That's why tí mo fi ń fògo fọ́lọ́run.
Àti ẹ̀kọ́ pé fẹ́ fi ṣe movie yìí, pé ń gbìyànjú ẹ̀ díẹ̀ díẹ̀.
Tó bá tásìkò, story ayé mi pọ̀ gan tí èèyàn lè ya movie tán nínú ẹ̀.